Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run wa.
Glory be to our God, God of the world.
Ọlọ́run ọ̀rọ̀ náà. Ọlọ́run tí ò jẹ́ kí orísun náà ò ti gbẹ.
God has not allowed it to dry up.
Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ tún ayé gbogbo ẹ̀dá ṣe.
God is renewing his people's life with his word.
Mo ṣe ọlọ́ba bàbá mi.
I exude my continue reigning.
Jọba lọ. Lálẹ́ yẹn tún bá wa sọ̀rọ̀.
Tonight speak to us.
Ọlọ́run àwọn Hébérù dé sínú ayé ẹnìkọ̀ọ̀kan.
God of the Hebrews, come to our lives.
Kí gbogbo wa ní ẹ̀rí.
Let us have testimony.
Ilẹ̀ Nàìjíríà wà lálàáfíà.
Nigeria, be at peace.
Ogun State wà lálàáfíà.
Ogun State, be at peace.
Àwọn tó ń ṣàkóso wa kí wọ́n wà ní àlàáfíà.
Our leaders, they should be at peace also.
Kí ọgbọ́n Ọlọ́run sì máa darí wọn.
And the God should be directing them.
Ìjọ Resurrection Bible Church, kí ìjọ náà máa gbèrú sí.
Resurrection Bible Church, let the church be growing.
Gbogbo ilé kọ̀ọ̀kan tí ẹ ti ń gbọ́ mi, ẹkún ò ní wọlé yín.
From us that you are listening to me, you will not experience sorrow, and the joy of God will be with you.
Ayọ̀ Ọlọ́run á sì máa bá yín gbé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wọ́ọ̀dì sẹ̀ sínú, ẹ sọ̀ láyọ̀.
Those that they are pregnant, you will deliver safely.
Ẹ̀yin tẹ́ wà nínú àjò tàbí ẹ̀yin tẹ́ fẹ́ lórin àjò lọ́la, Ọlọ́run yóò máa fi ṣọ̀rẹ̀ ṣọ́ yín.
You are at your journey. You that want to journey tomorrow, God will be with you.
Ẹ ò ní sùn náà gbàrẹ́, ààbò Ọlọ́run yóò dájú lórí yín.
Sleep in the pool of blood. The protection of God will be sure over you.
Ẹ̀yin ọmọ iléèwé yóò ṣoríire.
You will succeed.
Oṣù yìí á tu ẹ̀ kọ̀ọ̀kan yín.
God will peace with us.
Àmín.
Amen.
Ọlọ́run part 2, Exodus 5 verse 3.
The God of the Hebrews, part 2. Exodus 5 verse 3.
Wípé Hébérù ni ó pàdé wa, àwa bẹ̀ ọ́, jẹ́ kí a lọ ní ìrìn ijọ́ 3 sí ijù, kí a sì rúbọ sí Olúwa Ọlọ́run wa, kí ó má bàa fi àjàkálẹ̀ àrùn tàbí idà kọlù wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, àmín.
And they said, the God of the Hebrews has met with us. Let us go, we pray thee, 3 days' journey into the desert, and sacrifice unto the Lord our God, lest he fall upon us with pestilence or with sword.
Ní ọjọ́ 5 oṣù kẹta 2025.
Today is the 5th of March 2025.
Ní oṣù kẹta yìí ó máa rìn wọnú ògo.
In this third month, we go into glory.
Kí ọjọ́ 3 kó tó pé, wàá rí ìyanu mélèé gbàgbé.
Before 3 days, you will experience a miracle, unforgettable miracle.
Àmín.
Amen.
Ọlọ́run àwọn Hébérù part 2.
The God of the Hebrew, part 2.
Ọ̀rọ̀ ẹ̀rí àwọn ọmọ Júù ni pé Ọlọ́run àwọn Hébérù pàdé wọn.
The testimony of the Jews is that the God of the Hebrews met them
Nítorí Ọlọ́run tòótọ́ ni Ọlọ́run wọn.
because their God is a true God.
Ọlọ́run tòótọ́ ni Ọlọ́run àwọn Hébérù.
The God of Hebrew is a true God.
Ọlọ́run tó tó fi yangàn ni.
It is God that can be boasted of.
Ọlọ́run tó tó fi hàn ni.
It is God that you can be proud of.
Ọlọ́run àwọn Hébérù, Ọlọ́run tó tó fi ọwọ́ rẹ̀ sọ̀yà pé Ọlọ́run ni.
The God of the Hebrews is God that can be bold of that it is God.
Ọlọ́run tó ga ju gbogbo Ọlọ́run kéékèèké lọ ni Ọlọ́run àwọn Hébérù.
It is God that is more than idols. Is the God of the Hebrews.
Àdúrà mi rèé, ìwọ máa pàdé olóore,
This is my prayer. You will meet benefactors.
ìwọ máa pàdé aláàánú,
You will meet merciful people.
ìwọ máa pàdé olùrànlọ́wọ́, ìwọ máa pàdé olóòótọ́ ènìyàn, ìwọ máa pàdé amọ̀nà òdodo,
You will meet helpers. You will meet faithful people. You will meet the person that will direct you.
ìwọ máa pàdé akiriṣóore,
You will meet the one that goes about doing good.
ìwọ máa pàdé amọ̀nà òdodo,
You will meet the true pathfinder, the righteous pathfinder.
righteous. Àní ìwọ máa pàdé Jésù Kristi ọba oníṣẹ́ ìyanu.
I said you will meet Jesus, the one that doeth miracle.
Àmín.
Amen.
Ọkùnrin kan tí Bíbélì pè ní ará Gádàrà
A man that Bible called man at Gadara, that has an unclean spirit.
tí ó ní ẹ̀mí àìmọ́, ó pàdé Jésù, ayé rẹ̀ yí padà, ayé rẹ̀ di mímọ́,
He met Jesus, and his life was transformed, and his life was holy,
ọ̀rọ̀ rẹ̀ di ẹ̀rí, ayé rẹ̀ di ògo.
and his word became testimony, and his life became glory.
Bíbélì wípé níṣẹ́ Apọ́sítélì orí 10 ẹsẹ̀ 38, iṣẹ́ Apọ́sítélì orí 10 ẹsẹ̀ 38.
The Bible says in the book of Acts, chapter 10, verse 38. Acts 10, verse 38.
Àní Jésù ti Násárẹ́tì,
Ó tó náà mà, ọ̀yà, and Jesus of Nazareth.
Jesus of Nazareth.
Bẹ́ẹ̀ Jésù ti Nazareth kò pé méjì o.
Jesus of Nazareth doesn't two.
Kì í ṣe jẹ́, it's not Jesus of Nazareth, it's not two.
Jesus of Nazareth, Jésù ti Nazareth kì í ṣe méjì.
Òun nìkan ṣo náà ni o.
He's the only one.
Kì í ṣe Jésù òyìnbó.
He's not Jesus of Oyingbo.
Kì í ṣe Jésù Agége ìgbà kan.
He's not Jesus of Agege of that time.
Àwọn tí kò kúrò lójú kan nígbà ayé wọn.
Those that they don't leave a point at their life.
Ṣùgbọ́n èyí tí mò ń sọ ni Jésù ti Násárẹ́tì.
But I'm talking about Jesus of Nazareth.
Ó yẹ tẹ̀síwájú mà. Bí Ọlọ́run.
bí Ọlọ́run ti da ẹ̀mí mímọ́ àti agbára lé e lórí, ẹni tí ń kiri ṣoore, ń ṣe dídá ara gbogbo àwọn tí èṣù pọ́n lójú, nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Jésù ń pọ́n lójú. Amen.
How God anointed Jesus of Nazareth with the Holy Ghost and with power, whom were oppressed of the devil, for God was with him.
Jésù ti Násárẹ́tì yìí ni ó ń kiri ṣe oore.
Jesus of Nazareth, he was going about doing good.
Ó ń ṣe dídára gbogbo àwọn tó ṣù ń pọ́n lójú.
He was healing those that were oppressed by the devil.
Jésù yìí ní ọkùnrin ará Gádàrà pàdé
Jesus, that the man at Gadara met,
tí ayé rẹ̀ gba ìwòsàn kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́ àti kúrò lọ́wọ́ ẹ̀mí ibojì, tí iye rẹ̀ bọ̀ sípò, tí ó gba ìwòsàn kúrò lọ́wọ́ ẹ̀mí ìsìnwín
and his life received healing from unclean spirits and from the spirit of tomb. And he came back to his senses. And he was healed from the spirit of Insanity.
Tí ó sọ pátápátá kúrò lọ́wọ́ ẹ̀mí àìmọ́ tó wá di ajíhìnrere nítorí ìbápàdé ọjọ́ kan pẹ̀lú ọba àwọn Júù.
And he was healed completely from all unclean spirits. And he became an evangelist. Because of a day encounter with the king of the Jews.
Ìwọ tí ò ń gbọ́ mi, ìwọ máa bá Jésù akiriṣore pàdé.
You that you are listening to me. You will encounter Jesus that go about doing good.
Ìwọ máa ṣe kòǹgẹ́ ọba àwọn ọba
You will meet the King of Kings.
nínú ọ̀rọ̀ rẹ̀ tàbí nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú àdúrà.
That is in the word of God and in prayer.
Ìwọ máa bá ọba ìyanu pàdé.
You will meet the King of miracles.
Ó máa tún ayé rẹ ṣe.
He will renew your life.
Ó máa wò ọ́ sàn.
He will heal you.
Ó máa ṣe dídá ara.
He will do healings in your life.
Jésù akiriṣore, ó máa gbà ọ́ lọ́wọ́ ẹ̀mí ìpọ́njú.
Jesus that go about doing good. He will deliver from the spirit of poverty.
Bẹ́ẹ̀ ni ó máa gbà ọ́ lọ́wọ́ ìṣàkóso òkùnkùn.
He will deliver from the dominion of darkness.
Ó máa gbà ẹ́ lọ́wọ́ ìṣẹ́ àti òṣì.
He will deliver from wretchedness and poverty.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àmín.
Amen.
Wò ó, ohun tí ènìyàn bá bá pàdé nínú ìrìnàjò rẹ̀
Look, what you encounter in the journey of your life,
ní í ṣe, ó ní iṣẹ́ pàtàkì tí ó máa ṣe nínú ayé rẹ̀ o.
it has to do with your life.
Nítorí ẹni tó bá bá pàdé ló máa sọ bí ìrìn àjò rẹ̀ máa ṣe rí.
Who you meet in life, we speak about how your journey will be.
Wò nínú ìrìn àjò àwọn ará ilé Joseph,
In the journey of the household of Joseph,
wọ́n bá ọkùnrin kan pàdé nínú ìwé Onídàájọ́ orí 1 ẹsẹ̀ 24.
they met a man in the book of Judges 1:24.
Onídàájọ́ orí 1 ẹsẹ̀ 24.
Judges 1:24.
Àwọn amí náà sì rí ọkùnrin kan tí ó ti inú ìlú náà jáde wá, wọ́n sì fún un pé, àwa bẹ̀ ọ́, fi ọ̀nà àti wọ ìlú yìí hàn wá, àwa ó sì ṣàánú fún ọ.
And the spies saw a man come forth out of the city, and they said unto him, Shew us, we pray thee, the entrance into the city, and we will shew thee mercy.
Àwọn ará ilé Joseph ń wá ọ̀nà,
The house of Joseph, they were looking for entrance.
wọn ò mọ̀ ọ̀nà, ṣùgbọ́n wọ́n bá ọkùnrin kan pàdé tí ó fi ọ̀nà tí wọ́n ń wá hàn wọ́n.
They don't know the way. But they met a man that showed them the way they were looking for.
Ọkùnrin tí wọ́n bá pàdé kò ṣì wọ́n ní ọ̀nà.
The man that they met, he didn't mislead them.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ẹnìkan ń bẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ ọ̀nà,
And likewise, there is a man called the way
tó ṣetán láti mú ọ rìn ní ọ̀nà ìyè,
that is ready to make you walk on the way of life,
tó ṣetán láti mú ọ rìn lọ́nà àṣeyọrí,
that is ready to make you walk on the way of prosperity, that you will not even stumble,
tí o ò ní fi ẹsẹ̀ kọ́, tó o dẹ̀ ní rámáyé, tó o ní sọnù.
you will not get missing.
Ẹ jẹ́ bá mi kà nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6.
Let's read the book of John chapter 14 verse 6.
Jòhánù orí 14 ẹsẹ̀ 6.
John 14 verse 6.
Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi.
Èmi ní ọ̀nà. Bẹ́ẹ̀ni.
Jesus said unto him, I am the way, the truth, and the life. No man cometh unto the Father but by me.
Tí o bá bá ẹni tí ó ń jẹ́ ọ̀nà pàdé, o ò lè ṣìnà.
If you meet the man called the way, you will not miss the road.
Ọkùnrin tí àwọn ará ilé Joseph bá pàdé
The man that the household of Joseph met, he did not allow them to miss the way because of that.
kò jẹ́ kí wọ́n ṣìnà. Nítorí náà, tí ìwọ bá ti bá ẹni tó ń jẹ́ ọ̀nà pàdé, tó ń jẹ́ Jésù, o ò lè ṣìnà, o ò lè sọnù, o ò lè bọ̀ há.
If you meet that way, that is Jesus, you will not miss your way. You will not get missing. You will not be, it is sure.
Ó dájú wà á dé ilẹ̀ ìlérí ìmúṣẹ rẹ.
You will get to that your promised land.
Àmín.
Amen.
Ọlọ́run àwọn Hébérù ó fi ara hàn fún Mósè nínú iná tí ń jó ìgbẹ́.
The God of the Hebrews, he revealed himself unto Moses in the bushy, burning bush, and the bush were not burnt.
Ìgbẹ́ náà kò sì run. Nínú iná ni ó ti wí fún Mósè wípé, èmi ni Ọlọ́run àwọn Hébérù.
Out of the fire, he told Moses that I am the God of the Hebrews.
Ọjọ́ náà ni ìyípadà ọ̀tún dé bá Mósè
That day there was transformation in the life of Moses.
tí kò tún tẹ̀lé àgùntàn àti màálù mọ́ nínú ìgbẹ́.
He did not follow the flocks of the sheep in the wilderness.
Nínú ìrìn àjò rẹ, ṣé o ti bá Ọlọ́run àwọn Hébérù pàdé?
In your journey, have you met the God of the Hebrews?
Bí bẹ́ẹ̀ kọ́, àkókò ti tó.
If not, it is high time you meet the God of the Hebrews in His word today.
Ìwọ ó pàdé Ọlọ́run àwọn Hébérù nínú ọ̀rọ̀ rẹ̀ lónìí. Ayé rẹ kò ní wà bákan náà mọ́ ní orúkọ Jésù.
And your life will never remain the same. In the name of Jesus.
Ta ló ti bá pàdé nínú ìrìn àjò rẹ?
Who have you met in the journey of your life?
Bí ẹni tí o fi ṣe ọ̀rẹ́, bí ọkọ, bí ọ̀gá, bí ìyá ọkọ.
And maybe your friend, like your husband, like your boss, like your mother-in-law.
Màá yẹ̀nu ẹni kọ̀ọ̀kan.
I will just lay emphasis on it.
Ní ti ọ̀rẹ́,
As a friend.
ọ̀rẹ́ bíi Jónádàbù ọmọ Ṣímẹ́ì wo ló bá pàdé tí ó fún ọ ní àmọ̀ràn búburú,
A friend like Jonadab, the son of Shimeah, that you met that gave you wrong counsel, or that misled you,
tàbí tí ó ṣì ọ ní ọ̀nà, tàbí tí ó mú ọ wọnú ẹgbẹ́ búburú?
or that make you to join a cult.
Ṣé o gbàgbé ohun tí ìwé mímọ́ wí pé ẹgbẹ́ búburú ń ba ìwà rere jẹ́?
Hope you do not forget what the Bible says, that bad company corrupts good manner.
Ẹ já wo nǹkan tí Jonadabu ṣe.
Let's look at what Jonadab did.
Samuel kejì orí 13 ẹsẹ̀ 3.
2 Samuel 13 verse 3.
Samuel kejì orí 13 ẹsẹ̀ 3.
2 Samuel 13 verse 3.
Ṣùgbọ́n Amónì ní ọ̀rẹ́ kan, orúkọ rẹ̀ a sì máa jẹ́ Jónádàbù.
Ta ni ọ̀rẹ́ kan tí wọ́n náà ní?
Who is that only friend that you have?
Ta ni ọ̀rẹ́ kan tó ní?
Who is that your companion that you have?
Ọ̀rẹ́ kan obìnrin tó ní?
A friend, a woman friend that you have.
Ọ̀rẹ́ kan ọkùnrin tó ní?
A friend, a man friend that you have.
Irú ọ̀rẹ́ wo tẹ́jọ́ ń gba ìyàwó ara yín, gbọ̀kọ ara yín?
What type of friend do you have? That you are snatching husband, you are snatching wives.
Ẹ jẹ́ gbọ́ ohun tí Bíbélì sọ, ẹ tẹ̀síwájú mà.
Let's listen to what Bible says.
Ọmọ Ṣíméì, ẹ̀gbọ́n Dáfídì, Jónádàbù sì jẹ́ alárekérekè ènìyàn gidigidi.
My God, Jesus.
But Amnon had a friend whose name was Jonadab, the son of Shimeah, David's brother. And Jonadab was a very subtle man.
Ṣùgbọ́n ó ní alárekérekè ènìyàn gidigidi, kì í ṣe díẹ̀díẹ̀ o.
He was a subtle man, very subtle man.
Ṣé kì í ṣe irú ẹ̀dá alárekerè ní ọ̀rẹ́ rẹ?
He's not that type of friend that you have.
Ṣé kì í ṣe ẹ̀dá ajínigbẹ́sẹ̀ ní ọ̀rẹ́ rẹ?
He's not a supplanter friend that you have.
Ṣé kì í ṣe ọ̀rẹ́ ajínigbẹ́sẹ̀ asọ̀rọ̀ ẹni lẹ́yìn ní ọ̀rẹ́ rẹ, abatẹnijẹ́ ní ọ̀rẹ́ rẹ?
It's not that a supplanter, a backbiter friend that you have.
Ẹni tí ó kọ́ ọ̀rẹ́ rẹ̀ Amnoni ní ìkọ̀kúkọ̀
Whom taught Amnon his friend bad thing.
láti fipá bá àbúrò rẹ̀ dàpọ̀.
That taught his friend to forcefully rape his sister.
Ní ìgbẹ̀yìn, Amnoni kú ikú àìtọ́jọ́.
At the end, Amnon died untimely death.
Ta ni ọ̀rẹ́ rẹ?
Who is your friend?
Jẹ́ ká lọ sí ìyá ọkọ.
Let's go to the mother-in-law.
Ìyá ọkọ wo ló bá pàdé nínú ìgbéyàwó rẹ tí kò jẹ́ kí o ní ìsinmi nílé ọkọ rẹ?
Which mother-in-law do you meet in the journey of your life that you do not have rest in your matrimonial home?
Tí kò jẹ́ kí o ní ìfọ̀kànbalẹ̀,
That do not allow you to have peace of mind, that is threatening you.
tí ó ń fòró rẹ? Ṣùgbọ́n wo Naomi, ìyá ọkọ Ruth, ìyá ọkọ rere, ẹni tí ìyàwó ọmọ rẹ̀ kọ̀ láti fi sílẹ̀ lẹ́yìn ikú ọkọ rẹ̀.
Look at Naomi. The mother-in-law of Ruth, a good mother-in-law, whose wife of her son did not live after the death of her husband.
Ìyá ọkọ rẹ̀ wípé, Ruth orí 3 ẹsẹ̀ 1, ìyá ọkọ rẹ̀ wí sí fún pé, ọmọbìnrin mi, èmi kì yóò wá ibi ìsinmi fún ọ kí ó lè dára fún ọ.
Her mother-in-law said, Ruth chapter 3 verse 1. And her mother-in-law said, My lady, wouldn't I search for a place of rest for you?
Ìyá ọkọ, ṣé irú ìyá dáadáa báyìí ni ọ́ tó ń wá ire fún ìyàwó ọmọ rẹ̀?
Mother-in-law, are you such a good mother-in-law that you are looking for the good of your...
Naomi ìyá ọkọ wípé wí bẹ́ẹ̀ nítorí Ruth jẹ́ obìnrin rere tí gbogbo ẹbí sọ̀rọ̀ rẹ̀ ní rere.
Now the mother-in-law said, because Ruth was a good woman, that the family members, they were saying good thing about her.
Nínú ìwé Ruth orí 3 ẹsẹ̀ 11.
In the book of Ruth chapter 3 verse 13.
Irú ìyàwó wo ni ìwọ?
What type of wife are you?
Àti irú ìyá ọkọ wo ni ìwọ?
What type of mother-in-law are you?
Irú àna wo ni ìwọ tí ìwọ ti bá pàdé?
What type of in-law are you that you have met?
Ṣé ìyàwó rere ni àbí ìyá ọkọ búburú?
Is he a good wife or a wicked mother-in-law?
Jẹ́ kí n lọ sí ti ọkọ.
Let me go to that of husband.
Irú ọkọ wo ni o bá pàdé?
What type of husband have you met?
Bíbélì sọ nípa obìnrin kan
The Bible says about a woman
tí orúkọ rẹ̀ ń jẹ́ Abigail.
that her name was Abigail.
Nínú ìwé Samuel kìíní orí 25 ẹsẹ̀ kejì àti ìkẹta.
In the book of 1 Samuel chapter 25, verse 2 and 3.
Ẹ jẹ́ torí àkókò wa, ẹ jẹ́ ká ẹsẹ̀ kẹta.
Let's read verse 3 because of our time.
Torí olówó àtọlọ́lá ni ọkọ. Yes.
Orúkọ ọkùnrin náà sì ń jẹ́ Nábálì.
Ní Nabali.
Orúkọ aya rẹ̀ sì ń jẹ́ Ábígẹ́lì.
Abigail.
Òun sì jẹ́ olóye obìnrin àti arẹwà ènìyàn, ṣùgbọ́n òǹrorò àti oníwà búburú ni ọkùnrin, ẹni ìdílé Kálẹ́bù ni òun í ṣe.
Okay. Ó ti tó wa, ó ti tó, ó ti tó wa.
Now the name of the man was Nabal, and the name of his wife Abigail, and she was a woman of good understanding and of a beautiful countenance. But the man was churlish and evil in his doings, and it was the house of Caleb.
Hallelujah, hallelujah. Hey! Ọ̀pọ̀ bíbẹ̀ pé olóye obìnrin
The Bible says she was a good woman of understanding, and she was distinct.
ó yà ẹni tó yàtọ̀. Mo sọ fún yín ní time kan, a woman is born, a wife is made.
I told you one time, a máa ń bí obìnrin ni, ṣùgbọ́n a máa ń dá ìyàwó ni.
Any made wife, àwọn ni olóye obìnrin.
Ìyàwó tí a dá is a understanding woman.
Ó ní arẹwà ènìyàn, gbogbo obìnrin ló lè rẹwà.
Any woman can be beautiful, but that doesn't mean that the person will have understanding.
Ìyẹn ò ní pé kó lóye. Ó ní ṣùgbọ́n òǹrorò àtoníwà búburú ni ọkùnrin ní ọkọ rẹ̀.
But the man was churlish and evil in his doings.
Ṣé kìí ṣe bẹ́ẹ̀ náà nígbéyàwó tirẹ̀?
Is that not so your marriage?
Òró lọ́kọ rẹ̀, kìnìún lọ́kọ rẹ̀.
Your husband is a lion
Ìyàwó sì nínú èèyàn tútù ni.
and the wife is a sheep.
Àbí oníjà níwọ̀ ìyàwó, onípẹ̀lẹ́ ní ọkọ rẹ̀.
Maybe you wife, you Fight and your husband is very calm.
Ní verse 7 tó ní Nábàlì sì já sí ọmọ Bẹ́líálì tí a kò lè sọ̀rọ̀ fún.
And verse 17 says that and Nabal was a son of Belial that no man can speak to him.
Ìwọ ọkùnrin tó gbọ́ sọ lè sọ̀rọ̀ fún wọn náà?
You man that I'm talking to, can they speak to you?
Ẹ wá gbọ́ ohun tí ìyàwó sọ nípa ọkọ rẹ̀.
Now listen to what the wife says about her husband.
Ẹ nínú ìwé Samuel kìíní 25 verse 25, ẹ bá mi kà máa.
2 Samuel 25:25.
Samuel kìíní 25:25.
1 Samuel 25:25.
Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ka ọkùnrin Bẹ́líálì yìí sí, àní Nábàlì, nítorí pé bí orúkọ rẹ̀ ti jẹ́, bẹ́ẹ̀ ni òun náà rí.
Kai.
Nábàlì lé orúkọ rẹ̀, àìmọye sì wà pẹ̀lú rẹ̀.
Jesus Christ.
Ṣùgbọ́n èmi ìránṣẹ́bìnrin rẹ̀ kò rí àwọn.
Ó ti tó ma, ó tẹ̀ ti tó ma, ó ti tó ma. Yes.
Let not my Lord, I pray thee, regard this man of Belial, even Nabal, for as his name is, so he is. Nabal is his name, and fully is with him. But I, thy handmaid, saw not the young men of my Lord.
It's okay, it's okay, sir. Bẹ́líálì yìí túmọ̀ sí èṣù.
Belial means devil.
So èṣù ní ọkọ ẹ̀.
That means the husband was devilish.
Ṣé kìí ṣe èṣù náà ni wọ́n bọ̀dá?
Are you younger brother? Are you not devilish?
Àbí wo obìnrin ní èṣù?
You, this woman, are you not devilish?
Yí padà lónìí o. Kó sì dára fún yín.
Change today. I shall be well with you.
Ìbéèrè mi rèé, ìwọ ọkùnrin, ṣé ìwà rẹ àti iṣẹ́ rẹ kò jọ ti Nábàlì?
This is my question. You man, is your character in doing, is it not that of Nabal?
Àti pé kí ni ìyàwó rẹ lè sọ nípa rẹ?
And what can your wife speak about you?
Obìnrin kan sọ lọ́jọ́ kan pé ọmọ ẹ̀, ọmọ ọdún 12, ọkọ ẹ̀ bẹ̀rẹ̀ sí fi lọ, ó fi ń fún àwọn ọkùnrin. Ah,
A woman was saying that their daughter, 12 years old, the husband, the man, the father was giving the child to man, to men.
to men, to men. Ó bá ṣe àtúnṣe kí o bọ́ lọ́rọ̀ àwọn Hébérù pàdé, kí ó yí ayé rẹ padà bí ó ti ṣe yí ayé Sọ́ọ̀lù ará Tásù padà.
You must do restitution and meet the God of Hebrew, so I will transform your life. As he transformed the life of Saul the Tarsus, you that you are listening to me, what type of boss that you've met, or what type of leader that you are following.
Ìwọ tí ò ń gbọ́ mi, irú ọ̀gá wo ló ti bá pàdé? Tàbí irú aṣíwájú wo ni ìwọ ń tẹ̀lé? Tá bá wo Ẹ́sítérì orí 10 ẹsẹ̀ 3, ọkùnrin tó pè ní Mọ́díkàì, Bíbélì ó jẹ́ ẹnìtẹ́wà lọ́dọ̀ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
If you look at Esther 10 verse 3, a man called Mordecai, that he was acceptable before men.
Ó ń wá ire àwọn ènìyàn rẹ̀, ó sì sọ̀rọ̀ àlàáfíà fún gbogbo wọn.
He was looking for the good of his people. And he speak peace about all of them.
Oh God. Mọ́díkàì jẹ́ aṣíwájú rere tí ó wà ní ìgbèkùn, ẹni tí ó jà fún àwọn òmìnira àwọn ọmọ Hébérù.
Mordecai was a good leader that was in captive. He was fighting for the freedom of the Hebrews.
Irú aṣíwájú rere bẹ́ẹ̀ ni Nehemiah,
And such a good leader is Nehemiah.
ẹni tó ní ìtara tí ó dára fún ìlú rẹ̀.
He that has a good zeal for his nation.
Àdúrà mi rèé, ìwọ máa bá ènìyàn rere pàdé nínú ìrìn àjò rẹ.
This is my prayer. You will meet a good man in your journey.
Jésù Kristi wípé èmi ni olùṣọ́àgùtàn rere.
Jesus says, I am the good shepherd.
Nínú ìwé John 10 ẹsẹ̀ 11, Jòhánù orí 10 ẹsẹ̀ 11, ó ní èmi ni olùṣọ́àgùtàn rere.
In the book of John chapter 10 verse 11. John 10 verse 11. He said, I am the good shepherd.
Olùṣọ́àgùtàn rere fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ nítorí àwọn àgùntàn.
A good shepherd laid down his soul for the sheep.
Gbàtó tún di ẹsẹ̀ 14, ó ní èmi ni olùṣọ́àgùtàn rere, mo sì mọ àwọn tèmi, àwọn tèmi sì mọ̀ mí.
Verse 14 said, I am the good shepherd, and I know my sheep, and I am known of mine.
Ẹni tí o gbọ́dọ̀ bá pàdé tí ayé rẹ̀ á fi ní ìtumọ̀ ní Jésù Kristi olùṣọ́àgùtàn rere.
The one you must meet and will transform your life is Jesus, the good shepherd.
Láti òní lọ, Olúwa yàn àwọn ènìyàn rere tì ọ́.
Henceforth, God will appoint good men with you.
Ọkùnrin kan tí ó ń lọ nínú ìrìn àjò rẹ̀ tó ṣe alábàápàdé àwọn ènìyàn búburú, ṣùgbọ́n tó rí àánú gbà.
A man that was going his journey, and he met evil people, but he obtained mercy.
Ní ìkórìtà tó ti nílò ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ á dìde mọ́ ọ.
At the junction that you need mercy, mercy will come to you.
Ẹsẹ̀ ní bábí ká Luke orí 10 ẹsẹ̀ 30.
Luke chapter 10 verse 30.
Luke orí 10 ẹsẹ̀ 30.
Luke chapter 10 verse 30.
Jésù sì dáhùn wípé, ọkùnrin kan ti Jerusalem sọ̀kalẹ̀ lọ sí Jẹ́ríkò, ó sì bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà tí wọ́n gbà á ní aṣọ, wọ́n ṣá a lọ́gbẹ́, wọ́n sì fi sílẹ̀ lọ ní àìpa ní àpátán.
Bẹ́ẹ̀ ni. Jesus, Jesus. Ah, eléyìí ò ní jẹ́ ìpín rẹ o. It shall not be your portion in Jesus' name. Oya.
This will not be your portion. And Jesus answering them, a certain man went down from Jerusalem to Jericho and fell among thieves, which stripped him of his raiments and wounded him and departed, leaving him half dead.
Jẹ́ kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
O ò ní bọ́ sí ọwọ́ àwọn aṣọ́nimú.
You will not fall in the hand of thieves.
O ò ní bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà.
You will not fall in the hand of armed robbers.
O ò ní bọ́ sí ọwọ́ àwọn ajínigbé.
You will not fall in the arm of the kidnappers.
O ò ní bọ́ sí ọwọ́ àwọn ọlọ́pàá òkùnkùn.
You will not fall in the hand of evil police.
Ìwọ ò ní ṣe kòǹgẹ́ ẹni búburú.
You will not meet evil people.
O ò ní bá ọ̀dájú abiyamọ pàdé.
You will not meet wicked parents.
Ìkà ènìyàn kò ní agbára láti gba aṣọ rẹ.
Evil people will not strive you naked.
Ayé kò ní já ọ sí ìhòhò.
People of the world will not strive you naked.
Wọn ò ní ṣá ọ lọ́gbẹ́.
They will not wound you.
Ọ̀tá kò ní pa ọ́ ní àpasáyé ní orúkọ Jésù.
Enemy will not kill you half dead in the name of Jesus.
Níbi tí ọkùnrin ti ń joró,
Where this man was tormenting,
àlùfáà sá fún.
A priest ran away from him.
Ọmọ Léfì sá fún.
A Levite ran away from him.
Ṣùgbọ́n ọkùnrin rere ará Samaria ṣàánú fún.
But a good man, a Samaritan man, have mercy on him and he took care of him.
Ó tọ́jú rẹ̀. Mo gbàdúrà.
I pray.
Ìwọ máa bá olóore pàdé.
You meet a benefactor.
Ó máa bá aláàánú pàdé.
You meet a merciful people.
Ìwọ máa bá ẹni tó máa tọ́jú rẹ̀ pàdé.
You meet someone that will take good care of you in the name of Jesus.
Ní orúkọ Jésù. Mo parí rẹ̀ pẹ̀lú ìwé Ẹ́sírà orí 8 ẹsẹ̀ 18.
I'm rounding it up from book of Ezra 8:18.
Ẹ́sírà orí 8 ẹsẹ̀ 18.
Ezra 8 verse 18.
Yes.
Àti nípa ọwọ́ rere Ọlọ́run wa lára wa.
Máa gbọ́ bẹ̀rẹ̀ rẹ̀ nípa ọwọ́ rere Ọlọ́run lára wa.
Wọ́n mú ọkùnrin olóye kan fún wa wá nínú àwọn ọmọ Mali, ọmọ Léfì, ọmọ Ísírẹ́lì, àti Ṣerebiah pẹ̀lú àwọn ọmọ rẹ̀ àti àwọn arákùnrin rẹ̀ 18.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
And by the good hand of our God upon us, they brought us a man of understanding of the sons of Mahli, the son of Levi, the son of Israel, and Sherebiah, with his sons and his brethren. 18.
Máa gbọ́, ó ní ọwọ́ rere Ọlọ́run ní ara wa.
The good hand of our God upon us
Ó mú àwọn ènìyàn rere wá, ó mú àwọn èèyàn rere wá.
brought a man of understanding, good people,
Na ọmọ ọ̀dọ̀ wo ni wọ́n mú wá sí ọ̀dọ̀ rẹ?
which housemaid that was taken or was brought to you.
Ọjọ́ tó ti délé rẹ báyìí ní gbogbo ilé ti bẹ̀rẹ̀ sí dàrú.
The day that the child enters your house, the house was scattered.
Ọmọ ọ̀dọ̀ ó ti gbalé mọ́ ìwọ ìyàwó lọ́wọ́.
And the housemaid has taken over the house.
Mo sọ ní orúkọ Olúwa.
I pray in the name of Jesus.
Ẹni búburú kò ní mọ̀nà ilé rẹ̀.
Evil one will not know your house.
Lórúkọ Jésù, tó wá fẹ́ tẹ̀sẹ̀ wọlé rẹ̀, ó máa ṣubú lulẹ̀.
In the name of Jesus, if that person peradventure want to step into your house, the person will fall down.
Ẹni máa balẹ̀ rẹ̀ jẹ́, dalé rẹ̀ rú.
Someone that will scatter your home.
Lórúkọ Jésù, kò ní wọnú ilé rẹ̀.
In the name of Jesus, will not come to your house.
Ilé rẹ̀ ò ní gbóná mọ́ ọ.
Your house will not be hot.
Nítorí náà mo gbàdúrà.
Because of that, I pray the good hand of the Lord should be upon you.
Ọwọ́ rere kó wà lára rẹ̀. Ọwọ́ rere kó fa àwọn èèyàn rere wá sọ́dọ̀ rẹ̀.
The good hand should bring good people unto you.
Olúwa máa dà yín rẹ pọ̀ pẹ̀lú àwọn olórí ẹ̀dá ènìyàn.
God will mingle your journey with good people.
Ìpàdé rẹ pẹ̀lú Ọlọ́run àwọn Hébérù máa tún ayé rẹ ṣe.
Your meeting with the God of Hebrew will transform your life.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Fàyè rẹ fún Jésù.
Give your life to Jesus and shall be well with you.
Yóò sì dára fún ọ. Tó bá ti fàyè rẹ fún Jésù, o ti bọ́ Ọlọ́run àwọn Hébérù pàdé nìyẹn.
If you give your life to Jesus, you have met with the God of Hebrews.
Àlàáfíà ni fún ọ.
Peace be unto you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver the message you sent me.
Gbogbo etí tó gbọ́, fún ọ ní oore ọ̀fẹ́ kó bá ọ pàdé.
All the ears that listen, give them grace to meet you.
Káyé wọn di ọ̀tun.
Let their life be transformed.
Àmín. Pè mí kí n gbàdúrà fún ọ.
Amen. Come and let me pray for you.
Kí n gbàdúrà fún ọ.
Let me pray for you.
Oṣù yìí máa tù ẹ́ lára o.
You shall be comforted in this month.
O ò ní fẹsẹ̀ kọ́ o.
You will not stumble.
O ò ní kàgbákò o.
You will not have bad luck.
Wọn ò ní da ìrìnàjò rẹ rú o.
Your journey will not be misinterpreted.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Má gbàgbé.
Do not forget.
A máa bẹ̀rẹ̀ ìsọjí nílé ìjọsìn wa ní Monday ní on the 10 títí di on the 16 ní aago 5 ní ìrọ̀lẹ́.
We shall start our revival in our church Monday on the 10th to on the 16th, 5 p.m.
Pásítọ̀ Akínlẹ́yẹ Táíwò àwọn ló ń bọ̀.
Pastor Akinleta is the one coming.
Ní orí òkè wa ní March 22 ní Sọ́mìlì Adébáyọ̀.
On our mountain, March 22nd, at Samuel Adebayo.
Bọ́ọ̀lẹ̀ níbi àwọn chíńkó yẹn. Kó sọdá sódì kejì wa tìrí wa.
Just get down at the Shinko gate. Just cross to the other side, you see us.
Bẹ́ẹ̀ la wa. Mo ń retí rẹ.
I'm expecting you.
Ọlọ́run àwọn Hébérù yóò bá ọ pàdé.
The God of the Hebrews will meet you.
Àlàáfíà lọ yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Àlàáfíà.
Shalom.